Ẹ̀yin tèmi, iṣẹ́ wa òkè adẹ̀kú òjò wẹliwẹli tó ń rọ̀ káàkiri. Ṣójò ti rọ̀ dọ́dọ̀ yín? Tí òjò bá ti rọ̀, ẹ̀yin daddy, ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe fún mummy. Tójò bá ti rọ̀, ẹ̀yin mummy, yẹ kẹ́ mọ̀ style tó yẹ kẹ́ ṣe fún daddy. Mo tún ti dé lórí program lẹ́nu. Èmi ọmọ yín, pàdé yín, Tóyìn Tòmátò, ọmọ olókè àgbòbè jẹ́ńjẹ̀bù igbó, ọmọ tàǹgìrà wọn sìn, ọmọ orí mọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi lórí program lẹ́nu. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Mo fẹ́ ká bára wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó máa ṣe wá tá bá nídìí àwọn nǹkan kan nínú àgọ́ ara wa. Àwọn nǹkan, àwọn sign tẹ máa rí tẹ bá ti lack àwọn nǹkan kan ní inú àgọ́ ara yín, wọn la fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí program lẹ́nu. Tẹ bá ti rí white lórí èékánná yín, ìgbà kan, ìgbà tí ìgbà àwọn ọmọdé bá sọ pé tó bá ti rí ẹyẹ tó ń fò lókè lékeléke, wọ́n máa ní lékeléke pé ó máa ṣe sign sáwọn lọ́wọ́. Tẹ bá ti rí white nínú èékánná yín, kẹ́ ẹ mọ̀ pé ṣúgà tẹ́ ń jẹ kó ti pọ̀ jù nìyẹn. Kẹ́ ẹ reduce ṣúgà yín. Tí ẹ bá ti rí pé ojú yín yellow, ojú yín yellow, ń ṣe bákan bákan, ó ń ṣe bàìbàì, á better kẹ́ ẹ tètè lọ sí hospital. Malaria máa ń cause ẹ̀, typhoid máa ń cause ẹ̀, liver náà tún máa ń cause ẹ̀. Tẹ bá ní liver, tí liver yín bá ti ní problem, ó possible kójú yín máa yellow, kó máa ṣe bákan bákan. Tí ẹ bá tún jẹ iyọ̀, tí kò bá sí iyọ̀ lágọ̀ọ́ ara yín, tí iyọ̀ ò pọ̀ lágọ̀ọ́ ara yín, ó lè jẹ́ kí ojú yín, ó lè jẹ́ kí ó yellow. Tí eyín yín bá ń lẹ̀pọ̀, tí eyín yín dùn yín, ẹ ti lack vitamin C nìyẹn. Á better kẹ́ ẹ tètè lọ máa jẹ àwọn oúnjẹ tó ní vitamin C. Tí ẹsẹ̀ bá ń ro yín, bóyá ẹ rìn díẹ̀ àbí ìkọ̀kọ̀ ẹsẹ̀ ń dùn yín àbí egungun ń sọ yín bákan bákan, ẹ ti lack protein nìyẹn. Tí egungun bá ń sọ yín, ẹ ti lack calcium. Kẹ́ ẹ lọ máa jẹ àwọn oúnjẹ tó contain calcium, kẹ́ ẹ dẹ̀ máa jẹ àwọn oúnjẹ tó ní protein nínú. Tí ikú ẹ̀gbẹ́ bá ń yọ yín lẹ́nu, bóyá ẹ kàn ń wúkọ́ wúkọ́, gbogbo ayé ilẹ̀ ti lò, ẹ need láti lọ jẹ àwọn oúnjẹ tó kún fún calcium yẹn o. Kẹ́ ẹ dẹ̀ jẹ àwọn oúnjẹ tó jẹ́ pé ẹ máa ó máa fún yín ní okun àti agbára. Tí skin yín tó bá ti ń ṣe ọ̀rá jù, tẹ́lẹ̀ tẹ́ bá ti jókòó, ẹ máa máa sweat, ọ̀rá ó máa máa ṣòróró jáde, ó máa máa ṣe, ẹ lọ jẹ àwọn oúnjẹ tó kún fún zinc. Ẹ lọ sọ́jà, or kẹ́ lọ rí dókítà yín, kẹ́ sọ pé Tóyìn Tòmátò sọ pé tí skin èèyàn bá ti wà oily jù, tó kàn ń ṣe gbọ̀bọ̀rọ̀bọ̀, tó yọ òróró kàn jáde jáde bẹ̀, ní pé Tóyìn Tòmátò advice pé kẹ́ lọ jẹ oúnjẹ tó ní zinc nínú. Dókítà yín mọ̀ nǹkan tí wọ́n máa fún yín. Tí skin yín bá tún wá ń dry jù, kò dá kí skin máa dry jù. Tí skin yín bá tún wá ń dry jù, ẹ lọ lo epo ẹja, àwọn oúnjẹ, kẹ́ ẹ dẹ̀ máa jẹ àwọn oúnjẹ tó kún fún omega 3, kẹ́ ẹ dẹ̀ máa lo blood tonic, kẹ́ ẹ dẹ̀ máa jẹ ẹja gan. Tó bá ti di pé skin dry jù, kò dáa. Kẹ́ ẹ máa jẹ ẹja gan, kẹ́ ẹ dẹ̀ máa lo blood tonic, kẹ́ ẹ dẹ̀ lo kíní epo ẹja, cod liver oil, kẹ́ ẹ lò, kẹ́ ẹ lè look fresh. Ju gbogbo ẹ lọ, ẹ dóko. Tí ẹ bá ń dóko dáadáa, tí daddy wa ń tú sperm sí lára kùkùkùkù, gbogbo nǹkan tí mo sọ kò lè ṣe yín. Ẹ má fòbò ṣá, mo máa ń sọ fún yín. Ẹ má jẹ́ kí ìyá oko máa di òbò yín. Oúnjẹ òbò ló ń jẹ méjì jókòó lọ, okó ló ń jẹ méjì jòbò lọ. Ẹ máa dú ara yín dáadáa, máa ń sọ fún yín. Ẹ̀yin daddy wa náà, ẹ máa dóbò dáadáa. Tẹ bá ń dóbò dáadáa, gbogbo nǹkan tá à ń sọ yìí, kí ni? Sperm nìkan ti tó láti kí ọgbọ̀n nǹkan tá à ń sọ yìí. So mi ní rí jù lórí program mi lẹ́nu. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Kó tó dìgbà náà, ire ni tiwa, ó dàbọ̀.